Àwọn kan ń bẹ lókè, wọ́n yìnbọn o.
Wọ́n yìnbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Àwọn kan ń bẹ lókè, wọ́n yìnbọn ẹnu.
Wọ́n yìnbọn ẹnu.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bèlè bọn.
Bèlè bọ́n.
Ìláyí wa ìdú ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sátì ní Olúwa mi.
Àmín o, ká lè rojú sàdí ni o.
Olúwa mi, ká lè rojú sátì ní Olúwa mi o. Ká lè rojú sátì ní Olúwa mi.
Ká lè rojú sàdí ni Olúwa mi.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Akéwùgbà Gold káàkiri àgbáyé, ọ̀rọ̀ yóò máa ní dojú.
Àmín.
Ah, kí la gbé fún yín tífẹ́ yìí fi pọ̀ tó báyìí? Mo rí gbogbo bọ́n ṣe ń bully mi lọ́tún lọ́sì, mo ń rí tí gbogbo yín lọ fèsì. Mo wá dorí kodò, mo ń bi Ọlọ́run pé kí ni mo ṣe fáwọn èèyàn yìí tífẹ́ yìí fi pọ̀ tó báyìí? Ọlọ́run wá nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Oríire yín, ẹ̀ ní mo pin ẹ̀.
Àmín.
Ẹ̀ ní yáwọ́ ọkú.
Àmín.
Ẹ̀ ní fàìsàn láyé.
Àmín.
Gbogbo bí ẹ bá dojúkọ, oore ni ó máa jẹ́ tiyín.
Àmín.
Ọba tó ní mí ọmọ gbèjà yín jà ní gbogbo àyè. Àní ńgbà táwa òkúkú lẹ́sàn lọ́dọ̀ tá lè san lórí ìfẹ́ tó pọ̀lọpọ̀ tẹ́ní sí wa.
Tá lè san. Ẹni sí wa.
Àwa sẹ́rí ọ̀rọ̀ sọ́dọ̀ ọ̀rọ̀bìlẹ̀ alámìnà ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Ọlọ́run tó ní ó san yín lẹ́san.
Àmín o, Ọlọ́run tó ní ó san
yín lẹ́san. Ọlọ́run tó ní ó san yín lẹ́san o. Ọlọ́run tó ní ó san yín lẹ́san.
Ọlọ́run tó ní ó san yín lẹ́san.
Àwọn èèyàn pè mí lọ́tún lọ́sì, wọ́n bully yín lọ́tún lọ́sì, wọ́n ń pè yín lórúkọ tẹ́ ẹ̀ jẹ́. Mo wá fèsì kan Imam Ali nítọ́tẹ́ nìkan tí ọ̀jẹ̀ nǹkan kan nù ayé ń yẹ̀yẹ́ Imam Ali fatafata. Imam Ali wá wọ̀ tán wò sí, ó ní arákùnrin tí ń bú mi lẹ́ẹ̀kan yẹn sọ ti lọ, wọ́n ló ti lọ. Ó ní ẹ má mú wá, ẹ má arrest ẹ, ẹ gba owó yẹn lọ kó fún un. Wọ́n bá lọ kó fàáfàá àṣebi ń pani lọ́ba padà wá bá Sayyidina Ali. Ó ní mo fún ẹ, mo bú ẹ tó báyìí, mo bú ìran ẹ, mo bú family ẹ, tó o sì wà nípò ọlá tó lè sọ pé kán pa òun, ó dẹ̀ wá ní kán tó fún mi lówó. Kí ni ìdí tó fi ṣe léyìí? Ńlọ wá fa òwe ilẹ̀ Lárúbáwá tó wá popular. Imam Ali wa Anam Ali ọwá níbẹ̀ ni kullu ina'in bima fihi yanda, kullu ina'in bima fihi yanda. Gbogbo container, gbogbo vessels, gbogbo téèyàn da nǹkan sínú ẹ̀, nítorí nǹkan tí bá ń bẹ nínú container ní container ó pour out. Ní tẹ̀mí nílè mi fún ọ, ní tí ń bẹ nínú ìran tiyín tí wọ́n jogún bá ní wọ́n fẹ́ mi, ní tí ń bẹ nínú ìran tèmi tó tèmi jogún bá lápọ́nlé, èmi fún ọ lápọ́nlé, ìwọ fún mi lè bú. Bárakùnrin yẹn sì bú sẹ́kùn nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ èèyàn ló ń sọ fún mi, sheik, ẹ yá dáwọ́ dúró lórí ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Lóòótọ́ ni ó da bẹ́ẹ̀, èmi kan máa ń rò bẹ́ẹ̀ nígbà míì. Àmọ́ o, inna sa'yakum lashatta. Tọ́lọ́n bá pè ní ọ̀nà èèyàn, tọ́lọ́n bá fẹ́ rán ẹ níṣẹ́, ó fẹ́ ọkọ̀ wàá kàn máa ṣàdédé bá rẹ̀ láàrin iṣẹ́ yẹn ni. Ìfẹ́ ilẹ̀ Yorùbá, mo gbà pé iṣẹ́ tọ́lọ́run rán èmi ni ọ̀rọ̀ lórí pé ẹ má bu mùsùlùmí, ẹ má bu Christian, ẹ má bu traditionalist, ẹ jẹ́ àṣẹra wa lọ́kan ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Mo gbà pé iṣẹ́ tọ́lọ́run rán mi. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sí ànábì Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́ síwájú, kò sí wòlíì Ọlọ́run tọ́lọ́run gbéṣẹ́ ránṣẹ́ síwájú tọ́lọ́run ò ní di àwọn kan sí tí wọ́n sàkàn máa bà ló kọjẹ́. Lìkúlí family lìkúlí nàbí yín náà kọ̀ tún wà kò dàrú ha.
Wàzẹ́lì lànà kùndàrọ̀ fi kò lè lásàtì.
Wàdẹ́lẹ́lẹ́ lànà
kùndàrọ̀ fi kò lè lásàtì.
Tí mo bá wo ẹlòmíì títí tí bá ń rant tó ń patọ́ lẹ́nu, máa wá wo títí pé káì, òjò tó pa iyẹlé pọ̀ má dìyẹ. Íńtánẹ́ẹ̀tì ló kó gbogbo èèyàn pọ̀. Tí ò bá sí ikú àjọkú ní mú ìgalà agbẹ́tàn lẹ́kìnìún. Báyẹ̀ ṣe rí nìyẹn. Tàbá ní gbogbo tó ń ṣẹlẹ̀ láfi máa bínú, nǹkan ó bàjẹ́ jìnnà, ìka ó di méjì. Ẹni ó bókù kà nínú bòjì tó wọ sọ́run, òun náà tún ti kà. Àmọ́ o, bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, gbogbo ẹ̀yin aṣíwájú, ó bẹ̀rẹ̀ látòrí Alájì Kúnlé Sanni, tẹ́ ẹ gba méjì sílẹ̀ lọ́wọ́ mi níjọ́sí. Ẹ̀rí tí ń ṣẹlẹ̀ abẹ́ rí, wàláì mi close àwọn case ọjọ́ yẹn o, mi close yẹ. Mo gbọ́ sí yín lẹ́nu pé ká máa lọ ni. Gbogbo fídíò yẹn ló wà intact. Àmọ́ ní tí wọn bá fi bí òun kálukú ló ní kálukú fi wà. Ẹni tó sọ jáde tó ní ó lo ọdún 8 alálàájì, failure ló bá bọ̀. Ìbádá akójẹ́ pé ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ yẹn, àmì tó yẹ ká fọ́. Ẹni tí ò sí nínú ọ̀ràn rẹ̀, ẹni tó ṣe councillor rí kò lè bú ẹni tó ṣe alága council wípé ó sì ṣe bákan. Ní tó bá ń bẹ nínú, ní tí bá ń bẹ nínú ọ̀ràn kálukú ló ní kálukú ò fi wà. Ẹnìkan tún sọ, ó ní ká ní àfijẹ ìmáàmù ni wọn bá máa kó condom lórí mímbàrí. Ṣé wọn mọ? Wọn kàn ké ni, wọn understand, wọn bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tí wọn ké. Kọ́dùfù náà ń pè yẹn nínú Islam. Ẹni ọba ṣe kọ́dùfù, tẹ́ ẹ bá fẹ́ lo ṣẹ̀ríà tẹ́ ń pariwo yìí, ó ti deserve 80 bilala kó sì má gba ẹ̀rí ẹ̀jẹ̀ mọ́ láyé. Ẹgẹ́ bọ́lá ń sọ nínú Suratu Nur, nínú àyà Quran, kí sí hadith. Àmọ́ ẹ̀yin nu Ọlọ́run nu. Wọ́n tún sọ míì téèyàn ó wò pé láti bò síbò. Àkọ́bí mi ti parí, ó ti kókù díẹ̀ tí ó parí doctorate wá sí àti over 44 years ago. Tẹ́ẹ̀nì kẹ́lómi ọ̀yọ́ kò nínú ọjọ́ orí ẹ̀ tí ó rí pé kò kún kankan mọ́. Látàyè rédíò wáyò wọ PCOS. Ah, Tá a bá mọ̀ pé irú sàmánì yìí ọ̀wà ni, á ti bẹ̀ lọ́hùn kó ṣàánú wa, kó ti fún wa láwọn àyè míì tá a tiẹ̀ ní rójúráyè gbogbo àwọn eléyìí. Àmọ́ ẹ mọ̀ kíní kan dájú, ìṣọ̀kan lẹ Yorùbá dandan ni, ká má bara wa jà dandan ni. Mo ti sọ kọjá bí wáàsí tó kọjá, mo ní olè òní amúrọ̀bà òní fẹ́ràn ọlọ́pàá tí ò fẹ́ kóró lè jà. Bí ṣe rí nìyẹn. Gbogbo tó ń kálukú bá rí, ẹ jẹ́ ká máa wí ní tí ń bẹ nínú ìran kálukú ló ń kálukú á fi sọ̀rọ̀. Èyí tí wọ́n fi bí èmi lèmi fi ń sọ̀rọ̀, èyí tí wọ́n fi bí àwọn náà làwọn náà fi ń sọ̀rọ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbà wọ́n sílẹ̀ ń jọ́ sí ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun àláre, ọ̀rọ̀ oníkọ́, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọ̀pọ̀ èèyàn tí wọn ò gbàgbọ́ yé, wọ́n sọ pé àwọn mùsùlùmí ṣe wáyé tí yín báyìí ládùúrú bẹ́ẹ̀ ṣe bọ́lá ṣe ní kí gbogbo ayé ọmọ akẹ́kọ̀ọ́ lára wá sí yìí. Àwọn mùsùlùmí, no, mùsùlùmí ò hate mi àtọ́, just àwọn group kékeré kan. Kódà kì í ṣe gbogbo alùsùnà, àwọn clique kan nínú alùsùnà. Kódà táwọn alùsùnà tó kù ń dì náà wọn pé wọn ìsara wọn. Èèyàn ò lè sọ pé òun tẹ̀lé lánàá nábì kó máa bully èèyàn, kó máa bà orúkọ èèyàn jẹ́. Ẹni tí ò jẹ́ mùsùlùmí kan, Socrates the great, the father of philosopher, ẹnìkan wá bà ẹnìkan jẹ́ lọ́dọ̀ ẹ̀, ó wá fún ẹnìyẹn ládìyẹ. Ó ní kí n tó lè sọ̀dájọ́ lórí rumour tó gbé wáyé, ìbà lórúkọ jẹ́ tó gbé wáyé, mú adìẹ yìí lọ sílé. Tó o bá ń lọ sílé, máa tù yẹ́ ìdànù lójú ọ̀nà. Tó bá wá ń bọ̀ lọ́la, máa má adìẹ yẹn bọ̀, má wàá gbàgbé gbogbo òyẹ́ tó tu o, sa gbogbo ẹ̀ náà bọ̀ lójú ọ̀nà. Ó wá padà níjọ́ kejì, ó ní mo dé, ṣé ẹ ti gbà pé ní ibú ni? Ó ní ní tí mo ní kó sàwádà. Ó látẹ̀gùn ti gbé lọ, mi ò rí nǹkan kan sà. Adìyẹ òfìfo ló mú wá láì níyẹ lára sórí pé kà ní ẹ. Bó o ṣe lè rí ìyẹ́ yẹn sàpadà, gbogbo òbá lórúkọ jẹ́ tó ṣe, ò lè rí sàpadà mọ́. Ìrun rẹ lókùtọ́ lọ́hún fi di, àwẹ̀ rẹ lókùtọ́ lọ́hún fi di, zaka rẹ lókùtọ́ lọ́hún fi di. Tọ́lá nàbì ti sọ, mo wá gbé lọ sínú hadith. Anábì sọ wípé atadruna man huwa al-muflis, sẹ́ẹ̀mẹ́ni tó wáyé tó wá sọ̀wọ́ sọ́ọ̀tì láyé? Al-muflisu fina man la dirhama lahu wala mata. Asòwò sọ́ọ̀tì ayé, eléri ibú ayé lẹni tí ò ní nǹkan, kò lówó, kò ní ga. Anábì ní rárá, al-muflisu, ẹni tá à ń pè ní asòwò sọ́ọ̀tì ayé, yàtí yawmal kìyàmà bí zakatin wa salatin. Ó dé lọ́jọ́ gbẹ̀ndé kìyàmà, irun rẹ̀ lọ́pọ̀ bí okùn yìí, zaka rẹ̀ lọ́lọ́ bí òkè wúdù yìí, gbogbo ìbádà ló kúnlẹ̀, inú tí ẹ̀gán dùn pọ̀ wà jẹ́nà. Ọlọ́run wá ní ẹyẹ ìwé iṣẹ́ ẹbú tó ṣe láyé wò náà. Màláìka bá ní kọ̀díkọ̀dà fàhádà, ọ̀parọ́ mẹ́ni yìí tí ò ṣe sìnà rí, ó ló ṣe sìnà. Wàkọ́tàlá àdà, òun lọ́pa ilé yìí, òun ló fọwọ́ náà ilé yìí. Ọlọ́wọ́n ni ẹ mú irun 50 ọdún tó kí ẹ kọ́ fẹ́ni tó parọ́ mọ́ ẹ̀kọ́ ló ṣe sìnà tí ò ká mọ́bi tó ti ṣe sìnà. Kùránì ní ẹ̀rí, ẹ̀rí tó gbọ́dọ̀ fi múlẹ̀ fẹ́ni tó bá ṣe sìnà. Mo sọ ilé yìí, bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, kò sí ní tẹ́ ẹ pè mí tí n gbọ́dọ̀ má dá yín lóhùn. Ah, ẹni àpọ́nlé ni nínú ayé. Àmọ́ ń bọ̀ ń bọ̀, àwọn là ń gọ́ọ̀dì kí n la ṣe fúnra wa tó tó báyìí. Eré kí lẹ yẹ bẹ̀rẹ̀ sí ẹyẹ ṣe tán tu yàrá wọn. This will be the fourth time tí wọ́n bully mi. This will be the fourth time tí wọ́n gang up against me, tí mo dẹ̀ ń fa wọn lọ́lọ́run lọ́wọ́. Tí ò bá sí ètò àfà lọ́yọ̀ ń jọ sí tí wọ́n gang up, tó jẹ́ pé ní ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ ló sọ fún mi pé ẹ dá ẹnìyẹn lákẹ́, ọ̀rọ̀ tí ń sọ yìí burú gan, ó lè affect níbi ló jẹ́ kí n lọ tọlọ́pàá. Tí ò bá fẹnu kó bára ẹni kó bó adájọ́ ní sẹ́nì kan sọ pé kó ní sọ bí wọ́n ti mọ̀ ní. Síbẹ̀ dè ní ó yé mi, ó yé ẹnìyẹn tí ń dùn, ó yé èmi gangan, àmọ́ tí ó lè possible ni ó jọ yé àwa méjèèjì ní tí ń dùn. Àmọ́ o, kí ni tí mo sọ débẹ̀ ni pé ẹ̀jẹ̀ á máa ṣọ́ra, ilẹ̀ ń yọ̀. Gbogbo ẹni ó kóra wọn jọ káàkiri ayé. Kódà mo gbọ́ tẹ́nìkan tó sọ, ó ní kì í sọmọ Ìbàdàn. Nígbà tí èso ọmọ Ìbàdàn, ah, ẹni tí ò ní three bedroom flat nìbàdàn tí ń bú ẹni tó ní ilé ńláńlá mẹ́sàn-án nílùú Ìbàdàn, táwa lọmọ Ìbàdàn? Ìbàdàn is a cosmopolitan city. Ìlú àjọdá nílùú Ìbàdàn lójú ó tóbi ju gbogbo ìlú lọ, gbogbo West Africa. Gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀, kó lọ béèrè oríkì ìdílé ẹ̀. Tó bá ti béèrè ibi táwọn bàbá rẹ̀ ti rìn wá, tí wọ́n ti rìn dànù wá, tí wọ́n fi wọ̀lú Ìbàdàn, yóò bá nínú oríkì inú ìdílé ẹ̀. Ọmọ akéwùgbẹ́rú lèmi, Ọ̀yọ́ ọ̀lẹ́ la ti wá, ìyẹn clear. Mi deny pé Ọ̀yọ́ ni mí, àmọ́ mo ń proud pẹ̀lú ìlú Ìbàdàn. Bọ́lá wọn bá wá gbàdúrà àwọn kan nílùú Ìbàdàn tó wà ní ẹlòmíì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kán mọ̀ wá ṣe kéta. Òfin Nàìjíríà ní tí wọ́n bá ti lo 15 years níbi kan, ti dánmọ́ onílùú. Mo ti lo over 40 years nílùú Ìbàdàn. Ẹ pé kán yọ 40 years kò ní ọjọ́ orí wọn. Àwọn tó bí wọn náà, tá a bá wo ọjọ́ orí wọn bọ̀ nínú kí n pe bàbá ẹlòmíì ní bọ̀dà mi. Wá rí àgbàlagbà kan nílẹ̀ Ìbàdàn tó lè sọ pé mo rí òun fírí. Mi wá rí àgbàlagbà kan nílẹ̀ Yorùbá tó lè sọ pé bully mi rí. Èmi ò bully bàbá tiẹ̀. Kí ló dé tí wọ́n bully bàbá ẹni tó tó ọjọ́ orí ẹ̀? Anabi ni wàláhi laysa minna man lam yarham sagirana wala yukrimu kabirana. Ẹni tí ò bá ti pọ́n àgbàlagbà lé kìí ṣe mùsùlùmí. Gbogbo eléyìí tí mo wí, mo fi ṣèkìlọ̀ ní ibà dẹ́yìn tó rárá yóò ní mọ kí ló síwájú mọ́. Mo ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, àmọ́ kì í sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ìgbà tó bá yá ni pẹ̀lú ògo Ọlọ́run. Àmọ́ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, àwọn kan ń bẹ lókè, wọ́n yìnbọn ẹnu, àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀ o. Àwọn kan ń bẹ lókè, wọ́n yìnbọn, àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀. Àwa ò kúkú lọ́ba lọ́wọ́ bẹ́ẹ̀ lé bọn ìláyé wa ìdú ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn Kárí mú mi ká lè rojú sádì ní Olúwa mi.
Àmín o, ká lè rojú sádì ní Olúwa mi, ká lè rojú sádì ní Olúwa mi o.
Ká lè rojú sádì ní Olúwa mi.
Ká lè rojú
Gbogbo ẹni tó béèrè wípé sáwọn mùsùlùmí ètì rárá, àwọn tí wọ́n ń dàn kan yíwọ́ wọn tó 2%. Àwọn tí ń bẹ nílùú Ìbàdàn wọn tó mẹ́fà tí wọ́n jẹ́ aláhàn aláhàn burúkú yìí. Àwọn kan bẹ nílùú wọnú wọn, àwọn kan bẹ lÓgbómọ̀ṣọ́, àwọn kan bẹ ní ẹ̀gbẹ́ Ẹdẹ bí wọ́n ṣe sara wọn jọnu. Àwọn think tank, àwọn master plan ni wọn kan bẹ lẹ́kọ̀ọ́ tí ń sá kiri, àwọn kan náà sì tó ń bẹ ní Ọ̀ṣun. Bẹ́ẹ̀ náà wọ́n sì múlù kan ní Ọ̀ṣun State, wọ́n fi ṣe headquarter. Kí ló dé? Ṣé Islam tẹ́ ń pé, sunna tẹ́ ń pé àwọn èèyàn sí, ṣé bó ṣe rí lélẹ̀? A'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Ṣé sunna tẹ́ ń pé àwọn èèyàn sí lélẹ̀? Sunna bully, sunna kọdù, sunna kadbu, sunna hasad, la ilaha illallah, sunna gíbà. Ṣe tẹ́ ń pa àwọn èèyàn sí lélẹ̀? Tí mo bá sọ̀rọ̀, máa proof ẹ̀ with evidence. Mi ò kí ń attack personality, but mo lè sọ odidi ọ̀rọ̀, ó wá lè taba odidi ìjọ, but not personality. Gbogbo nǹkan wọ̀nyí, ìgbà wo ni ìran Yorùbá tó fẹ́ gòkè? Nígbà táwọn tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tán bá ya ẹranko kalẹ̀, kí wàá làwọn tí wọ́n lọ sílé ìwé ìjọba, kí la fẹ́ kán yá? Ẹ̀kọ́ ẹ̀sìn ọ̀wá ní àpọ́nlé kankan mọ́, kò níyì mọ́. Ní ló fà táwọn traditionalist tán fi ń wọ Islam nílẹ̀, nítorí páwa náà ti wọ́ àwọn àgbàlagbà wa lẹ̀. Ó kọ̀ wo ni wọ́n pe Àbámú Bello tán, bàbá Lówòrò, bàbá Aláàfin, bàbá wa Kamaludin Al-Adabi, Sheikh Adam Abdullahi Al-Alori, ọ̀gá wa tòní, bàbá Mudiru Markaz. Ó fi wá kárí gbogbo àwọn àfa ńláńlá ta ni wọn lẹ̀ tán. Àmọ́ àwọn èèyàn wọn kì í mọ òpin, wọn kì í rántí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mọ́. Nígbà tí nǹkan bá dé, wọn rántí tó lead sọ̀rọ̀ mọ́. Ìyẹn ló fi yẹ ká fura dáadáa. Yà á látàlẹ́ ayé falitẹ̀ni haúsẹ́ fi akùn mú.
Iná sẹ́fìyà ìdá lámúyún ni àmàmúrò. Iná sẹ́fìyà ìdá lámúyún ni àmàmúrò.
Ẹ̀yin bàbá wa nílẹ̀ Ìbàdàn.
Yà làdálẹ́ ayé.
Falitẹ̀ni haúsẹ́ fi akùn mú.
Falitẹ̀ni haúsẹ́ fi akùnmú.
Àwọn tó ń hùwà bí akọ́tọ́bánu yìí, ẹ̀ wá kìlọ̀ fún wọn. Kọ́ máa sọ pé bí ìlú Ìbàdàn ṣe é ṣe nu, ìlú Ìbàdàn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Mo níyàwó tọ́jú ọmọ Ìbàdàn, èmi náà ní nǹkan tó pọ̀ nílùú Ìbàdàn débi pé á difficult fún yàn láti sọ pé mi ò kí ń sọmọ Ìbàdàn. Torí ẹni tí yóò sọ fún mi pé mi ò kí ń sọmọ Ìbàdàn, màá ní kó lọ trace bí àwọn bàbá rẹ̀ ti já tó ti já lulẹ̀ wá. Ẹni ọba kọ́ débì kan ni wọ́n ń pè ní Mágàjì. Kò sẹ́ni ó jábọ́ láti sánmọ̀ síbì kan. Ìbàdàn is a cosmopolitan city. Yàrá ládàlẹ́ ayé.
Falitẹ̀ni haúsẹ́ fi akùnmú. Iná sẹ́fìyà ìdá lámúyún ni àmàmúrò.
Tó bá wá rí bẹ́ẹ̀, bí yẹn ṣe rí nìyẹn. Ilẹ̀ Yorùbá, mo ti bá wa sọ̀rọ̀ láì mọye ìgbà. Ilẹ̀ Yorùbá, ẹ má accept káwọn èèyàn bá yín fi ìlú yín ṣeré. Ní tí ń ṣẹlẹ̀ yóò rẹ́rìn. Wọ́n ti fi àwọn kan ti fi ẹ̀sìn bójú wọ àwọn ìlú kan nílẹ̀ Haúsá. Àwọn tó nílùú wọn gbà wọn sẹ́yìn ni o. Wọ́n ti ń fẹ̀sìn yẹn bójú nílẹ̀ Yorùbá láti gba ọ̀pọ̀ nǹkan. Bí wọ́n bá yẹ̀yẹ́ ọba díẹ̀, wọ́n á yẹ̀yẹ́ ìjòyè díẹ̀, wọ́n á lásà ti gba control ìlú kọ̀ọ̀kan. Majority olóṣèlú náà ti súnmọ́ra o tí ń bẹ lábẹ́ wọn. Majority tó jẹ́ pride ilẹ̀ Yorùbá òní wọ́n ti drag nínú ẹrọ̀fọ̀ ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ẹ̀sìn ni, ẹ má gbà kẹ́nìkan ó tàn yín pẹ̀lú innamal mu'minuna ikhwa. Ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn. Ọmọ ìyàbò ló ń bàlú mi jẹ́, ọmọ ìyàbò ló ń kàdánwò wọ̀lú, ọmọ ìyàbò. Ẹni tí ó pera ẹ̀ lọ́mọ ìyá mi yóò jẹni tí ń sànú ràn mí. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Yorùbá lájọ jẹ́. Kírísítẹ̀nì ilẹ̀ Yorùbá, Yorùbá lájọ jẹ́. Oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, Yorùbá lájọ jẹ́. Ìran Yorùbá, ẹ má rántí, ẹ má jẹ́ k'anybody ó gba ògo ilẹ̀ Yorùbá dànù nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìkan náà ní gbogbo wa, tá a bá jà á máa parí ẹ̀. Ìyẹn ni òyì apá kan àwọn traditionalist, àwọn tó ń jáde táwọn yẹn ń sọ fún mi pé ah, bóun ló ṣe tó wá jẹ́ àwọn traditionalist. Kí n tó bọ́ sórí yẹn, ọ̀kan ní allegation ni pé opportunity táwọn ní láti lé Olóòlù kúrò nílẹ̀ Ìbàdàn, òun ló lọ block ẹ̀. In what way? Lọ́jọ́ tí mo dé ọ̀dọ̀ ọmọ tọrọ kan, mò ń reverse wọn bìtà kan lé ni pé màá bá àwọn èèyàn mi sọ̀rọ̀, torí unity la lè fi win. Màá pè wọ́n, á jọ sọ̀rọ̀. Káti ẹ̀ sọ pé owó tá a fún ẹ nìyẹn ni ló bí wọn nínú. Táwọn ò bá lè pè mí, wọn láwọn kan tí wọ́n mọ̀ pé tá bá pè mí, mi gbọ́dọ̀ má dá wọn lò. Owó tẹ sọ pé fún wọn, ẹ lọ stop ẹ, àbá stop ẹ. Plan ta níní, àbá stop ẹ. Instead tí fìrí yẹn, èébù mi ni mo rí ló jẹ́ mi náà ó decide pé okay, ajẹ́pẹ́ ní plan aburú mi tẹ́ fẹ́ ṣe nílẹ̀ Ìbàdàn, which is very clear, tí mi ò dẹ̀ withdraw rẹ̀ torí mo sure. Kí n lè fẹ́ fi ṣe? Wọ́n gbé yàn lọ kóòtù sí wa lè tó báyìí. Ẹni ó bá fẹ́ gbé Olóòlù lọ kóòtù, kò ní ìdí kó ṣẹ̀ṣẹ̀ rí ọmọ wàlíyà yẹn kó tó gbé lọ. A lè fi ọmọ wàlíyà yẹn sí exhibit táwọn family rẹ̀ bá ní ó mọ̀ ṣe. Kí ni ẹni kan tiẹ̀ tó sọ lémi ni mo kọ pé kó sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Àwọn èèyàn ò ṣe bẹ̀rù Ọlọ́run báyìí. Mo fi ọba tó ní mí búra, àsọ tó jọ. Mo tún encourage ẹni pé tó o bá ló ṣẹjọ́, àwa náà ti prepare lọ́yà ní tìtorí ìjà tó jẹ mọ́ wọn ti yàn mọ́lé. Kì í ṣe ọ̀rọ̀ mùsùlùmí nìkan, ọ̀rọ̀ humanity ni, ọ̀rọ̀ humanity ni o, kì í ṣe ọ̀rọ̀ mùsùlùmí nìkan. Mo gbìyànjú, tó bá jẹ́ pé wọ́n pè mí ní àjọ sọ̀rọ̀ àti pé kò tí ì léètì Ọmọ Kẹ́ńyà kan ló dìde tó lọ sue gbogbo gbogbo ìlú Christian kí náà ti ń pè Antenne àbí kí náà ń pè Vatican City. Ó dẹ̀ sue Rome along. Ó ní wọ́n pa Jésù ní 2,200 years ago lórí àbòsí, òun fẹ́ gbẹ̀san. 2,200 years ago lọ́sẹ̀ gbé case ẹ̀ lọ kóòtù. Kí ló burú mbẹ̀? Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ free ilẹ̀ Yorùbá, ẹ nídìí ọmọ yẹn, go to court. A fẹ́ secure right wa, wọ́n infringe upon our right, court ó grant ẹ̀. Tẹ́ ẹ bá béèrè, tẹ́ ẹ bá rí pé ní good stand, tẹ́ ẹ dẹ̀ rí pé ní good case, tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe yẹn, mo ti mú advice yẹn wá, mo ní ẹ lọ court. Tẹ́ ẹ bá lè lọ court, then you negotiate. Ẹ jájọ jókòó. Ọ̀rọ̀ à ń tira ẹni mọ́lé àníkà ẹ mọ́sẹ̀sìn yín níta lómi tó ń bínú pé kò gbọ́dọ̀ sí mọ́. Ìjọba gan ò lágbára láti stop àwọn ẹlẹ́sìn kan o. Ìfẹ́ lèèyàn fi pé ẹni tí nǹkan bẹ lọ́wọ́ ẹ̀ pé kó da tọwọ́ ẹ lẹ́ o. Ìjọba gan ò lè sọ fún yẹn pé ẹ drop ẹ̀sìn yín. Níjọ́ tí ẹ ti stop àwọn ṣíà láyé Buhari ní Kaduna, sẹ́rí pé wọ́n stop ni? Kò possible ni. Ní tí ń jẹ́ ẹ̀sìn is an opium of the people. Ẹ pè wọ́n mọ́ra, ẹ negotiate, ẹ múnú wọn dùn, àwọn náà drop tọwọ́ wọn sílẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní ọ̀bùn rí kú ọkọ̀ tìrọ̀ mọ́ ẹni tí ò tí ì ní nǹkan tí ó ṣe ní ó máa sọ pé ẹnìkan ló block way òun. Wọn làwọn kan tún ní white tó sọ pé wọ́n bá olóòlù sọ̀rọ̀. Ṣé olóòlù jọ́ta mi ni? Ebe èèyàn bíi tèmi ni. Ó kọ mùsùlùmí ní jẹ́ kó dàbí òsì Islam. Kí ló dé tí mi ní bá sọ̀rọ̀? I'm free to talk with him and I don't have, nobody has moral right to stop me pé nítorí pé mo lọ bá olóòlù sọ̀rọ̀ dẹ́pẹ́ sọ pé mi ò rí rí láyé, mi ìmọ̀ nọ́mbà bàbá yẹn, àjọ dúró sọ̀rọ̀. Àwọn lè mọ̀ mí, èmi ò mọ̀ wọ́n. Kí ló dé tẹ̀kàn ń rope gbogbo nǹkan tí ò nítumọ̀? Mo ń ṣàlàyé eléyìí because torí ẹni tó lajú, torí ẹni tó lajú, torí ẹni tó gbọ́n láàfin dáṣọ òmùgọ̀ balẹ̀. Òmùgọ̀ mọ̀ pé òun kọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá dáṣọ burúkú fún kò dámọ̀. Bẹ́ẹ̀ tẹ́ni tó gbọ́n tí ò ní wọ aṣọ yẹn, ẹ dáṣọ rẹ̀ kó fine, kó lè appreciate ẹni tó rán sọ. Kì í ṣe nítorí tiyín, nítorí àwọn alásìgbọ́ mi ló jẹ́ kí n ṣàlàyé yìí. Wàláhì, mo fọlọ́wọn ọba búra, mi ò block ẹnì kankan lórí ọ̀rọ̀ olóòlù. Ẹni ọba mọ̀ pé òun wọ́ ti sọ̀tò òun, this is field, go there. Ẹ lọ sún ẹni tẹ́ bá mọ̀ pẹ́ sùn, ẹgbẹ́ wà sí lánàá mọ̀ tẹ́ bá mọ̀ pàgbára yín ká gbàgbára yín ọba sì ká. Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ fọwọ́ fà. Àmọ́ mo mọ̀ pé ntí àlàáfíà bá yanjú tì, fìtínà ò lè yanjú ẹ̀. Bí fìtínà bá débẹ̀ tó ló wọ́n yanjú ẹ̀, yóò tún create another problem. Àwọn kan bẹ lókè, wọ́n yìnbọn ẹnu.
Wọ́n yìnbọn ẹnu.
Àwọn kan bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Àwọn kan bẹ lókè, wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Àwọn kan bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Àwa òkúkú lẹ́ta lọ́wọ́ bẹ́ẹ̀ lé ìbọn ìláyé wa ìjọ ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn, kárí mú mi ká lè rojú sádì ní olúwa mi.
Àmín o, ká lè rojú sádì ní olúwa mi, ká lè rojú sádì ní olúwa mi o,
Ká lè rojú sádì ní olúwa mi.
Ká lè rojú sádì ní olúwa mi.
Ẹ̀yin traditionalist, nǹkan mẹ́ta ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Olódodo, tẹ́ bá ń pera yín lólódodo, níta fi proof òdodo ni pé ẹ má máa dájọ́ with emotion, ẹ má máa dájọ́ ṣègbè níjọ́ tí nǹkan kan bá kàn yín. Níjọ́ tí mùsùlùmí bá ṣe ní tí ọ̀dà, ìmí òwì ẹ wùjọ́ tí mo ti ń ṣe wá sí ní tí mùsùlùmí ṣe tí ọ̀dà ò sí yìí. Ẹlẹ́sìn traditionalist kan ló ṣe tí ọ̀dà yìí. Mo ti rí èèyàn bíi méjì tí wọ́n jáde tí wọ́n sọ òdodo ọ̀rọ̀, tí wọ́n jẹ́ traditionalist. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbẹnusọ lórí internet, kí lẹ̀ ń wò? Ẹ jáde, ẹ sọ̀rọ̀. Ṣé n tán ṣe fọmọbìnrin yẹn dá? Ṣé owó tán gbà lọ́wọ́ ẹ̀ sówó tó dáa ni? Sówó ẹ̀tọ́ ni? Irọ́ tí wọ́n ń nù tán ni kó máa wí, ṣe ń tọ́ yẹ ni? Ẹ jáde, ẹ sọ̀rọ̀ lórí ẹ. Ẹ jáde. Ọ̀tọ̀lẹ̀bí tiẹ̀, ọ̀tọ̀lẹ̀bí tàwọn bàbá yìí ajáde àti sọ ẹ̀bí tiẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ traditionalist, tó bá jẹ́ pé lódodo òdodo lẹ́fín ń báyé gbé, tẹ̀yin náà ò tí ì fẹ́ di bí àwọn èèyàn yìí, ẹ jáde, ẹ condemn ẹ̀. Tó bá dọdún tí ń bọ̀, ó ṣeé ṣe kí nǹkan tí ẹ ò fẹ́ ṣẹlẹ̀. Èmi ò mọ tó fẹ́ ṣẹlẹ̀ torí mi ò kí ń sún wàhálà bẹ́ẹ̀. Tẹ́ lọ package, ẹ repackage, ẹ lọ adjust. Ó possible kí aráàlú gangan kán má fi gbogbo ara mọ́ o lọ́dún tó ń bọ̀. Gbogbo ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, ẹ adjust. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ sọ̀rọ̀ ẹ pẹ̀lú àwọn èèyàn yìí, ẹ jọ gbé pọ̀ kan rí pé kì í ṣe pé ẹ fẹ́ ṣaburú kan fáwọn lẹ́fín. Ẹ lè gbá nǹkan báyìí túláàsì fẹ́ lẹ́fín máa gbà á. Ẹ̀yin traditionalist, mi bá ẹnì kankan jà. Gbogbo ẹni tó bú mi nínú yín, ẹ̀yin sọ̀tà mi. Ẹ̀yin náà sọ bó ṣe yé yín mọ́ ni, èmi sọ tèmi bó ṣe yé mi mọ́. Èsì mẹ́ta tí mo fọ yẹn, I have my reason. The first reason ni pé mo fẹ́ call attention yín pé ẹ ti derail. Ntẹ ẹlẹ́fẹ́ gbèjà ìsìn yín lórí àwọn tí wọ́n ń bú ẹ̀sìn yín lẹ́ fi bẹ̀rẹ̀. Ẹ ti gbèjà débi pé majority àwọn tó ń bu yín ti dákẹ́. Àwọn ará mi ìtàn gbọ́ dẹ̀yìn 30 ọdún, à yóò lè díẹ̀ o. Ẹ ti derail. Gbogbo tó wọ́n bá ti wọ̀, ó ti dàdánwò. Ẹ ti derail, ẹ padà sórí ntẹ́ fi bẹ̀rẹ̀. Ẹlẹ́fẹ́ defend ẹ̀sìn yín ni. Bẹ́ẹ̀ yín bá wá ń bú ẹ̀sìn tèmi, tẹ́ ń bú àwọn ẹ̀mọ àwọn tí wọ́n bú ẹ̀sìn yín, ẹ mọ̀ lé bàbá wọn, ẹ mọ̀ lé ìyá wọn, ẹ bá wọn arrest yín. Kí ló dé tẹ̀yìn ọlọ́ arrest wọn? Ẹ mọ̀ lé bàbá wọn, ẹ mọ̀ lé ìyá wọn. Tẹ́ ẹ bá ti ń bú Islam, gbogbo wa lẹ̀ ń bú, ẹ̀ ń bú èmi náà. Chair tí mo jókòó lé lórí lẹ́fẹ́ kan yẹn, bí chair yẹn bá kán, kí lẹ́fẹ́ kí n fi jókòó? Islam láyọ̀ wa lórí ire wa. Ẹ lè máa bú Islam. Yorùbá ní tí wọ́n bá ń bú ẹ̀tù, orí ọmọ ọrọ̀ àwo. Ẹ mọ àwọn tí wọ́n bú ẹ̀sìn yín, ẹ lọ arrest wọn, ẹ tọwọ́ bọnú ìgbésí ayé tí wọ́n náà sọ̀rọ̀ wọn. Ẹ má jẹ́ kó jẹ́ tọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ń ló fa nǹkan mẹ́ta tí mo sọ yẹn. Àkọ́kọ́ tí mo fi fèsì ní tẹ́ ẹ sọ ni mo gbé ọ̀rọ̀ lé lórí. Omi ò dọ̀tá yín o. Bẹ́ẹ̀ bá dẹ̀ láti dọ̀tá, kò sí problem. Kìlánà ní yíwá ní àkíyè ayé àtàwọn wà nánú ìdá mìtìnà àsàntò tàgànìyà. Àmọ́ ara wa tẹ́lẹ̀ tá a fi jọ ń gbáyé, àgbóhùn ara wa tẹ́lẹ̀ tá a fi jọ ń gbáyé. Bàbá làjọ sọ̀rọ̀ mọ́, kò sí kankan tí ó ṣẹlẹ̀. Àmọ́ humanity ó ṣe pàtàkì nínú ayé.
Àkọ́kọ́, ó nígbà tẹ́ ń tọwọ́ bọ Kùránì lọ́tún lọ́sì, twisting ni mo sì tún maintain ẹ̀. Ẹ invite mi, ẹni kí n máa bọ̀, mo dẹ̀ lẹ́ni tí ó pé kí n wá argue, òun náà mú scripture tiẹ̀ sílẹ̀ pé n tí ìwé ẹ̀sìn tòun gbé wá ní ìwé ẹ̀sìn tèmi ni wọ́n fẹ́ tọwọ́ bọ̀, ìwọ náà mú tiẹ̀ jáde, kémi náà mọ̀ tèmi náà tọwọ́ bọ̀ náà. Ìgbà yẹn lọ́rọ̀ tó sọ ní tí mo wí nìyẹn. Ìkejì, ẹ sọ wípé paracetamol ₦10 ó lágbára ju àlá lọ. Déédéé níta ẹgbẹ́ wa lèmi náà dá padà, kò dé fún pé Akéwùgbà Gold náà àmọ́ pẹ̀lú èèyàn báyìí ni ogún bàbá mi, ogún ìyá mi, ọwọ́ alọ́jọ́ ọjà ò tí yà, kí ló tún kù? Èmi náà sì sọ̀rọ̀ kọjá ẹnu. Mò ń gáìdì àwọn àfáà tí wọ́n ń fèsì pé àwọn èsì kéékèèké kan bẹ tẹ́fọ̀ tí ó da gbogbo nǹkan tí wọ́n bá ń sọnù. Ló jẹ́ kí n sọ wípé data ₦5 kì í ṣẹgbẹ́ Ọ̀rúnmìlà, tọrọ gúgú ayé ògúgú ọ̀run kan nínú data ₦5. Déédéé paracetamol tẹ́yìn gbé wá lèmi náà gbé wá, ó ṣe wá di tó dariwo. Ẹlẹ́ẹ̀kẹta, òun lọ̀rọ̀ pé igi wù nínú iná, pé ìfàbù ni Kùránì mú wá. Nítorí bá mú planet kan tó lè máa rọ gíláàsì, planet kan tá àfojúrí tí ọ̀sẹ̀ ni ó débẹ̀, wọ́n ní rọ silver, gbogbo wa sì gbàgbọ́. Wọ́n ní kan rọ sulfur, gbogbo wa sì gbàgbọ́. Ọ̀kan rọ iron, irin, gbogbo wa sì gbàgbọ́. Tó o bá lè gbà yẹn gbọ́, kí ló mọ ẹ tó ní gbàgbọ́ pé igi lè wù nínú náà? Ó tán. Mi ò bully yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ ló ti dìjà náà nìyẹn, no problem. Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ní àlàáfíà, tí wọ́n fẹ́ràn Ọlọ́run, tán dẹ̀ gbàgbọ́ yẹ, a lot of them, àwọn olórí ìṣẹ̀ṣe pè mí gan, tán dẹ̀ ń sọ fún mi pé àwọn mọ̀ pé àwọn ọmọ àwọn náà dá ilé yìí sílẹ̀. Ìyẹn ò sọ wá dọ̀tá ara wa. Mo sì lọ kí ẹnìkan tó ń ṣe oríire kan tó jẹ́ oníṣẹ̀ṣe, mo sì lọ kí few days ago tí mo lọ kí kú oríire. Ìyẹn ò sọ wá dọ̀tá. Ẹ jẹ́ kí gbogbo wa ti ẹ̀yin náà ti fẹ́ di bí àwọn tẹ́ ẹ sọ pé ń bú ẹ̀sìn yín, kò fẹ́ sí yàtọ̀ mọ́. The same thing lẹ́jọ́, the same level lẹ́jọ́ wà nísìn, kò fẹ́ sí yàtọ̀ mọ́. Ní tí ó dẹ̀ gbẹ̀yìn rẹ̀, Ọlọ́run nìkan ló yé. Ẹ jẹ́ a máa jọ fìfẹ́ lò, kájọ fìfẹ́ gbé, kájọ gbà wípé ọ̀kan náà jọ ni wá. Ẹ̀sìn là ní dàpọ̀, religion là ní mix up. Tá a bá ti mọ yẹn, ó ti tán. Ẹ wá rí Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rù wàsílà tọrọ kan, mo bí Ọlọ́run fún ẹ, Ọlọ́run á mú ẹ dúró, àbúrò ní ṣe ẹ. Táwọn àfa bá rìn lọ́nà tí wọ́n gbà rìn, ẹni tí yóò bá fi evidence, yóò bàbá rẹ̀ ni. Èyàn ní máa búlẹ̀, èyàn ní máa insult ẹ̀, èyàn ní máa parọ́ bóun fún lówó nígbà tí ò fún ní kankan. Ọ̀tọ̀ lẹni tó san 100,000, gbogbo ẹ̀ ló ti wà nínú recording. Èyàn ní máa parọ́. Ẹgbẹ́ ọmọ yìí mára tẹ́ bá mọ̀ pé need for evidence, nobody is stopping you, please go ahead. Adájọ́ ní ó dájọ́, kì í sá wa. Bí gbogbo wa náà bá déwájú adájọ́, àjọṣe "Yes sir, my lord", gbogbo wa wù lọ́rọ̀ bá tán. Wàsílà, Ọlọ́run ó dúró tiẹ̀. Gbogbo nǹkan tó bá rí tí bá ń pa ẹ láyà, máa pè mí. Mo fi Ọlọ́run fi ẹ lọ́kàn balẹ̀ lórí dáadáa àti wá àtọkọ ẹ àtọmọ ẹ, ẹ jọ sórí rẹ àti gbogbo ẹbí rẹ. Ìtàn méjì kan ṣẹlẹ̀ tí mo fẹ́ fi ṣàlàyé ọ̀rọ̀ lórí stand mi látàsìkò yìí lọ. Mi ò ní fi sọ́tún, mi ní fi sósì. Àkọ́kọ́ nítan Socrates. Ó ti kú ní 470 BC. Ó kú 470 tí wọ́n bí Jésù lòún ti kú. Is the mother of philosopher, father of philosopher or father of philosophy, méjèèjì. Arákùnrin tá a wí, ọgbọ́n nú, the wisest man on earth ni wọ́n ń pè nígbà náà ní Greek, pé kò sẹ́ni ó tún gbọ́n tó. Ó ní mọ́sọ́ lára àtàn rẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n wá parọ́ mọ́ òun against democracy níta gbangba. Ẹni tí ó bá ṣèlú, ó gbọ́dọ̀ jẹ́ni tó kàwé, tó dẹ̀ tó ní nǹkan lórí, torí ẹ̀ pé gan gbogbo àwọn táyì pé wọ́n máa dìbò yìí, ìdìbò lè mú yàn wá. Ẹja wo ta lọ́gbọ́n, ta lọ́kẹ́kọ̀ọ́. Bóun ṣe gbàgbọ́ ńgbà náà, báwọn olóṣèlú ṣe frame ẹnu, wọ́n bá lọ fẹ́ dà lúrú, wọ́n ló incite àwọn ọ̀dọ́ láti dà lúrú. Ẹ̀sùn àdàlúrú dẹ̀ ní ikú lèrè ẹ̀. Ẹni tí incite against ìjọba, ikú lèrè ẹ̀. Ní a bá gbé lọ ilé ẹjọ́. Ńgbà tó délé ẹjọ́, instead tó fi múra ìwálẹ̀ níwájú adájọ́, bí gbéraga bó ṣe tó ṣe gbé wọnú àbálọ àbábọ̀, adájọ́ wọ́n dájọ́ òkú fún. Poison yẹn fún tí wọ́n ní ó mu, ó tún mu poison yẹn pẹ̀lú gbéraga. Bó ṣe kú nìyẹn. Socrates, bó ṣe lórúkọ tó ní tó gbẹ̀yìn ẹnu. Ẹnìkan wá ń bẹ, philosopher lòun náà, Galileo, the father of modern day science. Wọ́n parọ́ mọ́ òun náà bí wọ́n ṣe ń parọ́ mọ́ Akéwùgbà Gold. Ọ̀tọ̀ ní tó ṣe, ọ̀tọ̀ ní tí wọ́n ló dánwò. Òun ló kọ́kọ́ gbé wáyé pé the earth is moving round the sun. Ayé tá a wà yìí, ó ń sáré yípo òrùn, la fi ń rí ọ̀sán, la fi ń rí òru. Ó proof ẹ̀ hàn wọ́n. Bí wọ́n ṣe gbé lọ kóòtù, wọ́n lọ fẹ́ dàlúrú, wọ́n lọ gbé nǹkan míì lọ́lọ́run, wọ́n frame rọ oríṣiríṣi mọ́, wọ́n wá gbé dé kóòtù. Galileo wá rí pé ikú ní mì lórí òun yìí náà. Bá bilẹ̀ rẹ̀ ní tí wọ́n lọ wí ní kíni kí ló rò pé wàá ṣe. Bí Galileo ṣe kúnlẹ̀ nìyẹn níwájú àwọn tí ò tó àwọn ọmọ tí ń kọ́ lẹ́kọ̀ọ́. Ó kúnlẹ̀ níwájú àwọn adájọ́, ó ní òun withdraw gbogbo nǹkan yẹn. Òun ò wí tán bá lòun wí, òun withdraw rẹ̀. Òun náà gbà wípé òun ayé òun move round the sun. Kódà òun gbà wípé kò sí planet kankan mọ́, tóró wà lára àwọn tí wọ́n kọ́kọ́ detect pé planet pọ̀. Ilé ẹjọ́ bá tú sílẹ̀. Ó tún lo ọdún 9 lẹ́yìn ìgbà náà, ó fi kọ ìwé The Modern Science. Méjì níwé tó kọ láàrin ọdún 9 yẹn, tíwé yẹn wá popular káàkiri gbogbo ayé. Ẹnìkan ní tí mò ń try láti sọ ni pé àwọn time kan bẹ, o gbọ́dọ̀ máa blend, o gbọ́dọ̀ máa bend. Bend before you are bow, you will be forced to bow. Ó lọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀. Ẹ̀yin alákatakítí, for the meantime, màá gbójú kò lọ́dọ̀ yín, kì í ṣe tójú. Èmi náà fẹ́ face nǹkan mi. Ó ní nǹkan tó yẹ kí n face within now and January tí mo fẹ́ involve ara mi deeply lórí ẹ̀. Nítorí yẹn, máa fi yín sílẹ̀ lórí ọwọ́ yín. Tó bá jẹ́ pé kẹ́yìn àtẹlẹ́sìn yòókù olùra yín, kẹ́ para yín ni, ẹ continue. Ọlọ́ọ̀ni ọ̀dájọ́, ìjọba náà sì ń bẹ láyé, ìyẹn ò kàn mí. Àmọ́ for now, lẹ́yìn pé tẹ́ ẹ bá ṣe ní tó burú, máa jáde, máa tó sọ̀rọ̀. Gbogbo ariwo tẹ́ ń gba yẹn ọ̀ràn mi o. Mélòó lára yín? Ẹgbẹ̀rún ìra yín ò lè gbé ṣúgà, ẹ lè ṣe náà dà. Kí lẹ fẹ́ ṣe fún mi? Pẹ́ẹ́tì Mo gbọ́ táwọn ọ̀rọ̀ wisdom táwọn èèyàn bá mi sọ, màá withdraw. Topic pọ̀ tí mo fẹ́ treat láyé. Mo tiẹ̀ fẹ́ kúrò lórí ọ̀rọ̀ ẹ má bara yín jáde ẹ̀sìn mọ́. Àwọn eléyìí tí mo ti ṣe sílẹ̀ bónírẹ̀ sí ọ̀bá fún gbàmí ètò ti fínlẹ̀ ò lè parun. Ẹ máa lọ jẹ́ lọ. Bàbá sí láyé mọ́, gbogbo message yìí yóò máa wúlò. Èmi kì í ṣe wáàsí tí ó wúlò lẹ́ni nìkan, wáàsí tí ó wúlò 100 years to come ń bẹ lára àwọn wáàsí tí mo ṣe. Ẹni tí ó bá pẹ́ gan àjànàkú ní ó pọ̀ òun rí nǹkan fìrí, ìyẹn ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan bẹ lókè, wọ́n yìnbọn ẹnu. Àwọn kan bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀. Àwọn kan bẹ lókè, wọ́n yìnbọn. Àwọn kan bẹ nílẹ̀, wọ́n dìtẹ̀. Àwa ò kúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀ lé ìbọn ìláyé wá ìjọ ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn, kárí mú mi ká lè rojú sádì ní Olúwa mi.
Àmì o, kálẹ̀ rojú sàdí ni o.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold ìdòwò pọ̀. Acres of land, ilẹ̀ company àní káàkiri ilẹ̀ Yorùbá, ilẹ̀ gbòòrò, ilé tí wọ́n fẹ́ tà, gbogbo ẹ̀ níbẹ̀ níkàwọ́. Ájì 2027, ẹ tẹ̀lé lè ṣe wa lọ. Oṣù tí ń bọ̀ ní aláwọ̀ stop àti máa gba orúkọ ni wọ́n bá ń tẹ́ ẹ bá san àwọ̀ farajì dìgbà tẹ́ ẹ lè san yòókù. Ẹ tètè yọjú. Bákan náà ni umra àti Ramadan àti tí kìí ṣe ìgbà Ramadan. Ẹni wọkọ̀, ẹni wáyà, ẹ wo bí wọ́n ṣe ń lu matchmaking yìí ń pọ́npọ́n tó ní máa ń pọ̀ sí. Wàláhì pọ̀ sí ojoojúmọ́ ni. Àwọn èèyàn ọmọ rójú ráyè wọn àmọ́ wojú wúche. Nígbà jẹ́ pé àbá ìmọ̀ àgbàlẹ̀ Ìbàdàn ní abá bless tọdún àkọ́kọ́ tá a jọ ìnáwó àtìyàwó 200 pọ̀ ní 2017 àbí nǹkan tí n bá ṣe mistake. Àbá ìmọ̀mù ilẹ̀ Ìbàdàn ní a jọ gbogbo wọn pọ̀ bí 11 years ago ní tí ò ṣẹlẹ̀ rí ní South West, òun la ṣe lọ́dún náà. Bákan náà, ẹ̀mọ́ ọmọ yín wálé kéwà àti school wa, àwọn ọmọ náà la àlùbáríkà. Ẹni tó láà lọ́mọ kéwú tó àtúpẹ́ lọ́dọ̀ rẹ̀, ó ṣeun o. Ọlọ́run san lẹ́san dáadáa. 08057818180. Ọmọ akéwùgbẹ̀rù ìtò ẹ̀dá ẹsẹ̀ rere
nítorí ọ̀la, ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló
pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la.
08057818180.